Yí táwọn níbi báyẹn ṣeré òní ilé Alimi. Ẹ wá dúró mẹ́wàá jùkọ̀ láti Kánò. Kí wọ́n á lè já Ìlọrin wọlé ẹlẹ́ngbà ìjà wo lọrin wọlé ẹ̀wọ̀n síwá sí mẹ́wọ̀n tẹ́lẹ̀ àwọn kan bú lọrin o, àwọn kan ṣe gbá o, àwọn kan kan o, ẹ̀ nígbà o, ẹ̀ nísà o. Ajẹ́ pé kì í ṣe Sheikh Alimi tí wọ́n bú gan ní dùn yín, ẹni tí wọ́n bú nù àwọn tí wọ́n bú tí ń dùn yín ní kẹ́ ẹ sọ jáde pé ẹ̀ ń gbìjà, ẹ má kó lọrin mọ́. Fẹ́ẹ́ gílẹ̀ ń bí eléyìí. Ẹ ọba lọrin yuktabu tarikhan, Sheikhana al-Fadil yuktabu tarikhan fi sijillatikum. Ẹni tó kọ́kọ́ tà á dá sílẹ̀ ọba lọrin ẹ̀yin ni. Wọ́n kọ sínú tàn yín bí wọ́n kọ́ àwọn ọba yín kọ́ kalẹ̀. Ẹni tó kọ́kọ́ ṣàgbére tí ń jókòó láti ibi tó wà sílẹ̀ ọba lọ́rin ẹ̀yin ni. Ẹ wá ń sọ pé Ìlọrin ẹ̀sìn ẹ̀ ń gbé kọ́dùn wọ́n ṣe kíní kan síbi ẹ̀lẹ́tì rẹ̀ ẹbí ẹ̀kan bí wọ́n sí láyé Sùlùbà náà ti kéré mọ́ yìí, láyé ọba ànábà náà ti kéré mọ́ yìí, láyé ọba tòní bá ti kéré mọ́ yìí. Sultanu Sokoto là ń tẹ̀lé láti gbà náà dì sí. Ọba Ìlọrin tó wọ́n tó àṣẹ dàpà nínú tọ́lọ́ ṣe fún wọn, nínú ọlá, nínú bíbí, nínú mọ̀, nínú gbajúmọ̀, nínú gbogbo nǹkan. Ọlọ́run kó àwọn afá tiwọn. Ọlọ́run kó àwọn afá tiwọn. Dadallahu fil khairi khuta wa amadahu Allahu bil afiya. Ọlọ́run kó ṣàlékún dáadáa wọn àti oore wọn. Ìpenilákèésí ni ọmọ sì lè pe bàbá rẹ̀ ní àkèésí, bí ọmọ kéwú náà ṣe lè pa àfá rẹ̀ sí àkèésí, ọkọ lè pe ìyàwó, ìyàwó náà lè pe ọkọ. So ṣùgbọ́n gbogbo èèyàn ni ó yẹ kó díwọ́ aró, gẹ́gẹ́ bá àwọn àgbàlagbà tí wọ́n wí, kò yàtọ̀ lé. Gbogbo èèyàn ló lè kọjú sílé ọba lọ́rin, kìí sẹ́yìn, kìí sẹ́yìn rárá bó ṣe wọlé mọ́. Nu'azzimukum wa nukrimukum wa nahtarimukum la li shay. À ń pọn yín lé nítorí pé ẹjọ́ mọ̀lúù ni. Insha Allahu ta'ala hadha al-karam satadhallu mahfuzan. Tẹ́yìn náà bá ń sọ àwọn ibi tó yẹ kẹ́ ẹ sọ, tẹ́ ẹ bá ń pọ́n àwọn ibi tó yẹ kẹ́ ẹ pọ́n ilé ọba lọ́rin, ẹ bá ń sọ̀rọ̀ sọ́ba lọ́rin, àfi kẹ́ ẹ jáde kẹ́ ẹ á tún ọ̀rọ̀ sísà, àfi kẹ́ ẹ jáde wáyé la ẹni rápọ̀nlé mọ́ o, wallahi ẹni rápọ̀nlé mọ́ lọ́dọ̀ ẹnì kankan. Èyí tí mo ti wá sọ lẹ́ni tí ń sin sọ yìí, yé sọ̀rọ̀ àdàbí, yé sọ̀rọ̀ mọ̀rìkàsí. Alaitu ala nafsi an unafiha an salasati ashiya. Al-islam awalan. Yìí mà títí tẹ̀mí Ọlọ́run ó fi bọ́ lọ́rùn mi báyìí ní mà defend Islam. Òun là kọ́kọ́, òun sì là kọ́kọ́ indi Islam ni. Àwọn méjì tó kù tí mà defend ó ní ilé ọba Ìlọrin, ilé Alájí àgbà. Kẹ́kàn ò ní ṣe, kò sí bẹ́yẹn ṣe jẹ́, kò sí bẹ́yẹn ṣe tó, kò sí téèyàn máa nu kéwù, kò sówó téèyàn lè ní, kò sí ipò téèyàn lè ní. Ẹ kọjú sílé ọba Ìlọrin fún kíni, nítorí kíni? Ẹ sì ń bú ọba Ìlọrin ta gbangba, abẹ́ni ẹ ṣe bú. Ọba Ìlọrin ló gbé fóònù tí wọ́n ń pè Sókótó. Bí Ìlọrin lẹ ti dàgbà sà, ọlá Ìlọrin ní ń bẹ lára tí náà. Ṣé bí Ìlọrin lẹ ń pariwo pé òun lẹ fẹ́ dìfẹ́ǹdì, ẹ fẹ́ jẹ́ àsọ̀ kan? Ṣé bí Ìlọrin lẹ ń pariwo pé òdodo lẹ fẹ́ sọ, òdodo dà? Bí tẹ́ ẹ sọ yìí nìsín àtàwọn tó ti tún wá ṣáájú nu Ramadana tí mo ráyè gbọ́ tí mi ò ráyè, ó jẹ́ kí n mọ̀ pé àṣùkù fi insafikum, àṣùkù fi insafikum, sẹ́ni ìnsọ́fù sẹ́ni dédé rárá báyìí, sẹ́ni tẹ́ ń wílẹ̀ ń ṣe sà. Èyí tẹ́mi fi wà pẹ̀lú yín tí sì mọ̀ wà pẹ̀lú yín lópin ìgbà tẹ́ bá wà ń bẹ̀, òun ni pé ẹ fẹ́ kí ló tún ṣe, kí ló ọ̀dà. Àmọ́ pẹ̀lú èyí tẹ́ ń gbé hàn yìí, ó jẹ́ àmọ̀ pé nǹkan mi òun lọ́wọ́ àánú yín, nǹkan mi lẹ́sọ̀n ta. Ana la ujamil fil haqqi shay. Ọba Ìlọrin, ọba Ìlọrin lẹ́yìn sọ fún pé wọ́n ń gbé fóònù báyìí. Mo rí àfa wa àgbà Ustaz al-Fadil al-Muhtaram Abubakar Jumua oníyàn tí wọ́n sọ̀rọ̀ lánàá, torí ẹ claim àwọn nǹkan kan tó yẹ kẹ́ mo rọ mọ́mọ́ dáadáa sìkò yìí ni àárọ̀ nígbà tí jáde pé bọ́yá ẹ jáde, bọ́tẹ́ ẹ ti jáde up to now. Ẹlẹ́ni bọ́dì tó bá rọ́ṣù Nàìjíríà yìí kọ́ jáde, wọ́n wá jáde, èèyàn bíi mẹ́jọ ni wọ́n kà fún yín yẹn, àtọkùnrin àtobìnrin àtàwọn gángan. So a sì àhádà alayhi kadhiban qat aksuru shaykhana al-Ustaz Abubakar Juma oníyàn, Abubakar Juma oníyàn, àwọn ni mò ń gbà lérò, àbá irọ́ ní ọ̀rọ̀ wọn rí. Wọ́n á tún kó àwọn èèyàn jáde láwọn ọmọ. So n tó ayẹyẹ tí wá jáde padà, Nígbà tẹ ní ẹ challenge torí tó jẹ́ ń jáde gan-an, ẹ ń fi challenge sí. So ẹ̀yin náà wá ní kíní kan, ẹ gbọ́dọ̀ sọ ọba ẹ bẹ́ẹ̀ yìí náà sọdún jọ Sunday ọ̀hún, ẹ̀ ń rétí rẹ̀, ẹ̀yin di Malaika Rahman, ẹ ti wà nù kan náà àwọn hafa sọ́tù al-insan, ẹ ti wà nù àwọn kan tọ́lọ́ ti gbé gègé lọ́wọ́ yín lórí tẹ́ ẹ ti máàkì awẹ́wà, àwọn kan ló dájú, àwọn kan ní ọ̀dájú. So ẹ ń sọ pé ẹ kíláà bẹ́yìn náà ṣe ṣe ẹ̀yin ò lè mọ̀ ṣe ẹ tó kílódé yìí fi ṣe ẹ tẹ̀lé ọba abitẹ́ wà, àbí tí wọn lẹ́kọ́ ẹ tẹ̀lé ọba abitẹ́ wà. Ẹ wá ń fún wa láwọn instances kan, ẹ kọ́dà mufasiru ọba, kọ́dà kìnnì kan kìnnì kan ọba ní Kánò náà kò sí kí lọ́kàn á pẹ̀lú ọba Kánò. Ọba Kánò là ń tẹ̀lé ni, sọba Kánò láláṣẹ wa ni. Mísìlù ọba Kánò mísìlùkùn à ń kó ọba Kánò gan sọdún jọ Sunday. Wa ulil amri minkum, ẹ wọ ọbẹ̀ wọn ẹ̀ ń tún tukutu, tá ń tú bẹ́ẹ̀ ṣe ń tu yẹn, ẹ̀ ń kílẹ̀mù mọ̀, ta ló tú bẹ́ẹ̀ ṣe ń tu sà. So ẹ máa wú àwọn nǹkan kan kan lóríṣiríṣi, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ àfàwọn nǹkan kan gárú ẹ̀, ẹ sọ pé ìfẹ́ yí àwọn ibì kankan tó ọ̀rọ̀ Ìlọrin lọ́kàn mi, tó bá kọ́ran àdàbí àyín jáde wá gbé táwọn ọmọ ń sọ kò rán mi o, gbé tí wọ́n ń sọ òun ni kò rán mi rárá rárá tọ̀. Tó bá ti tásìkò anybody tó bá sọ nonsense, ẹ bá láwọn àfa wa tí wọ́n bá tako anything nínú òfin Ọlọ́run, tẹ bá láwọn àfa wa tí wọ́n bá tako anything nínú òfin Ọlọ́run tí wọ́n yẹ ẹsẹ̀ wọ́n mi tọ́lọ́run gbé sí tànàbí gbé sí, ẹ sẹ́ndì ẹ̀ sí mi. So akunu awwala man unaqiduhum, ẹ sẹ́ndì ẹ̀ sí mi. Yóò ṣe máa takò àṣẹ Ọlọ́run. Ẹ wá ń wíru, ẹ ń wíru, ẹ sọ àfẹ́ ẹyọ kan, àbá Waziri al-Markaz, àfa àwẹ̀ ẹyọ kan gbogbo àwọn àfa tí wọ́n ti lọ, tí mo mú ọjọ́ àwẹ̀ lẹ̀, tí mo mú ọjọ́ ọdún lẹ̀, ẹ sọ ẹyọ kan kí wọ́n máa mú ọjọ́ lẹ̀ ni. Àdìsẹ́ yìí tẹ́ ẹ gbójúlé tí wọ́n ń sì tú, tí wọ́n ń tú èrè dé yàgbàyàgbà, ẹ lé ẹ̀sìn yìí ò lè wà lálàáfíà, ó sì lè mẹ́sìn délé àyàfi kó o ṣe bá nábì ti ṣe, ó sì lè mọ bá nábì ti ṣe, hatta taf'alahu mithla ma fa'alahu salafu hazi al-umma. Ẹ lè ẹsẹ̀ Ọlọ́run gbére kí n làgbọ́yé wọn, bó wọ́n sẹ̀sìn, bó wọ́n gbádìí sí yé sí. Anabi sallallahu alayhi wa sallam, anabi ti ń gbààwẹ̀ lọ àwọn di 29, bí lèyí ti di 29 yìí. Abu Dawud gbà wá, Imam Ahmad wa, àdísù tó wà sọ ihu ni tẹ́ ẹ̀ka ẹ̀ mọ́ ni. Nkàlùkù dúró inda makọ́mi, inda hadihi, inda ma ya'rifu wa yujidu. Bí tẹ́ nkàlùkù bá mà ní kó dúró, ní wọ́n mọ̀ lókà máa kọ́ ìlànà tó bá fẹ́ kọ́ lọ. Fàwọn àfáà ní fíkíw ẹ fi wọ́n lẹ̀ sáyé wọn. Ẹni wọ́n fẹ́ máa kọrin, ẹ máa kọrin, ẹ máa lu bàndírì irọ́ tẹ wáyé wá lu, ẹ máa lu lọ. Àmọ́ an tanqusu min qadri sumuwi al-amir. Ó wà lọ́rin kò sẹ́ fi lẹ́nu. Ẹ̀ ń pò wọ́n mọ́ mọ́kà mọ́. Iná olódodo olódodo tó kù wọ́n bá jẹ́ márùn-ún lọ́rin mọ́kà mọ́ alákọ̀ọ́kọ́ tó kù. Ìyẹn súnmọ́ wọn. Ìyẹn súnmọ́ wọn. Ìyẹn fámìlì mọ́ wọn. Bó tẹ̀ jẹ́ pé àwọn ọmọ ni wá gbogbo àwọn bàbá wa lọ́nà gbogbo wa lọ́mọ wọn. Ẹ̀ ń pòwe mọ́ wọn. Ebe ẹ ti lọ́dọ̀ wọn tí wọ́n gbà yín níyànjú gbìyànjú àwọn wà sí wọ́n ṣe fún yín sẹ́ tẹ́lẹ̀ ní. Ẹ wá jókòó sórí tébù, ẹ máa sọ àwọn òkú ránṣẹ́. Ẹlẹ́yin ò wá lọ ní mẹ́ẹ̀ẹ́sì gbà sẹ́ńtórí bí àìwá ti lọ́wọ́ lọ ní mẹ́lẹ́ wà bá lọ níjà bá táwọn níbi kan táwọn lọ. Ìlọrin láyé Ìlọrin lọ́run kọ́lá wọn bá gbé wa dìde, Ìlọrin kó ti gbé wa dìde. Lẹ́yìn Sheikh Alimi bí tá a wà nù, bí tá a sì wà nù. Ẹ wá ń tẹ̀sí àdìsí bọ̀sẹ̀ ẹ kàdìsí ọ̀gán ẹ ń bọ́ ọmọ Al-Qur'ani ẹ lọ tú àwọn àfọwọ́sẹ tú. Ẹ dákun torí tọ́lọ́run, èyí táwọn níbi báyẹn ṣeré òní ilé Alimi. Ẹ wá dúró mẹ́ wọ́n jùkọ̀ láti Kánò kí wọ́n á lè já Ìlọrin wọlé ẹlẹ́ngbà ìjà wo lọ́rin wọlé ẹ̀wọ̀n ṣe wá sí mẹ́rin tẹ́lẹ̀ àwọn kan bú lọ́rin o, àwọn kan ṣe gbá o, àwọn kan kan o, ẹ̀ nígbà o, ẹ̀ nísà o. Ajẹ́ pé kì í ṣe Sheikh Alimi tí wọ́n bú gan ní dùn yín, ẹni tí wọ́n bú nù àwọn tí wọ́n bú tí ń dùn yín ní kẹ́ ẹ sọ jáde pé ẹ̀ ń gbìjà ẹ má kó lọ́rin mọ́. Fẹ́ẹ́ gílẹ̀ ń bí eléyìí. Ẹ ọba lọ́rin yuktabu tarikhan, Sheikhana Al-Fadil yuktabu tarikhan fi sijillatikum. Ẹni tó kọ́kọ́ tà á dá sílẹ̀ ọba lọ́rin ẹ̀yin ni. Ẹ́ wọ́n kọ sínú tàn yín bí wọ́n kọ́ àwọn ọba yín kọ́ kalẹ̀. Ẹni tó kọ́kọ́ ṣàgbére tí ń jókòó láti ibi tó wà sílẹ̀ ọba lọ́rin ẹ̀yin ni. Ẹ wá ń sọ pé Ìlọrin ẹ̀sìn ẹ̀ ń gbé kọ́dù wọ́n ṣe kíní kan síbi ẹ̀lẹ́sìn rẹ̀ ẹbí ẹ̀kan bí wọ́n sí láyé Sùlùbà náà ti kéré mọ̀ yìí, láyé ọba ànábà náà ti kéré mọ̀ yìí, láyé ọba tòní bá ti kéré mọ̀ yìí, Sultanu Sokoto là ń tẹ̀lé láti gbà náà dì sí.
Ọba lọ́rin tó wọ́n tó àṣẹ dàpà nínú tọ́lọ́ ń ṣe fún wọn, nínú ọlá, nínú bíbí, nínú mọ̀, nínú gbajúmọ̀, nínú gbogbo nǹkan. Ọlọ́run kó àwọn afá tiwọn. Ọlọ́run kó àwọn afá tiwọn. Wàkánú lahu aunan wàkánú lahu basaran. Àwọn ni wọ́n fi ń rìnà. Wa ala rasihim al-imam al-akbar ní Madinati Ìlọrin àti gbogbo àwọn àyíma wa. Àwọn bá ń gbọ́ lọ́ba lọ́rin bí ẹ̀sìn yẹn. Ẹ wá sàfáhà gbogbo àwọn àbáwọn ni, ẹ fà sákọ̀ wọn, ẹ jàhálà wọn. Istahanu bi amrihim. Qallala fadilatukum min shani ulaika al-afadil. Ẹni bọ̀ mi tẹ́ lọ ni. Ẹ wá ń dúkù ránṣẹ́ sílé. Bá nìkan bá wá ń ṣe bẹ́ẹ̀ láti ta, ẹ wá bínú. Ìbínú kílẹ̀ wá ń bí kílẹ̀ sọ ọmọ báyìí nísìn. Ẹ lẹ́ àwọn ilẹ̀ Yorùbá wọ́n ń bí lọ́ọ̀lọ́rin ni o, wọ́n ń ṣe gbà lọ́rin ni o. Kílẹ̀ yín ṣe yìí? Tẹ́yìn bínú Sheikh Alimi ni, ẹ já mọ̀. Sheikh Alimi lẹ́ ń bínú sà. Ara wọn kan náà wọ́n ń dá wákà òfò. Wọ́n ń bú ọba lọ́rin ẹ̀ ń dá wákà. Ẹ̀yin ọ̀tọ̀ Ọlọ́run burúkú yìí. Wọ́n ń bú ọba lọ́rin ẹ̀ ń dá wákà. Ẹ dà lọ́rin rú, ẹ̀yin wọn kọ́ sínú tàn yín. Bàbá wa sí Markaz, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tẹ́ fẹ́ dà lọ́rin ọ̀rú, tẹ́ ń rí ilé Alimi fín. Ẹ ń jùkù ní ọba lọ ní gbé fóònù, wọn lọ gbé kinní kan, wọn ti tó dádúró, wọn ti ṣe kinní kan, kéwú tá a la subhanallah. Ẹ jòkó mbẹ yẹn, wọn ń ṣe bí ọmọ kékeré, àwọn ọmọ kékeré bá ń ṣe báyìí bó la máa ṣe? Torí pé ẹ fẹ́ dìfẹ́ǹdì ibì kan. Ẹ kọ́ àwọn ọmọ síta, wọ́n máa bú àwọn èèyàn àgbàlagbà, wọ́n máa sọ̀rọ̀ kúsọ sáwọn èèyàn. Ẹ fún mi ní àdìsí ẹyọ kan, kì í ṣe àdìsí àáfẹ́ ẹyọ kan nínú àwọn àáfà tó ti lọ. Bẹ́ẹ̀ yẹn ọba lè ṣe káwọn ọmọ kéwù yín ràn yín lọ́wọ́. Ibi tẹ́nìkan ti mú oṣù lè rí tí wọ́n mú ọjọ́ àwẹ̀ lẹ̀. Àwọn àhàdìsí tó wá mutawatira ni, mutawatira fi ghayati tawatur. Bó lànàbí wíkìlà nàbí filẹ̀ ẹ̀sìn àsíyàm àwẹ̀ gbígbà pílà kan ni nínú pílà Islam. So eyín lànàbí wa ní lọ́wọ́n wa ní ṣàlàyé bá ti máa ṣe, bá ti máa wọ̀, bá ti máa jáde. Ànábì ti wà ń gbààwẹ̀ lọ, àwẹ̀ di 29, àwẹ̀ di 29. Fakhtalafa an-nas fi akhiri yawmin min Ramadan. Ẹ lọ́wọ́ àdìsí náà, àwọn sọ̀rọ̀ bá ń sọ pé ọ̀la lásọdún, òní lásọdún. Ànábì ọ̀sán kankan hatta qadima arabiyan, àwọn èèyàn méjì kan wá dé láti ìlú wọn, kìí ṣe ìlú Madina wà. Faqala, wọ́n ní àwọn o ahàlá alihilala, àwọn fojú ara àwọn rí oṣù báyìí. Kí lànàbì ṣe? Amara nasa an yuftiru, ó ní káwọn èèyàn jáwèé wọn. Ẹ bẹ̀rẹ̀ ọdún dé, ó ní tọ́ba ti pa bá ti pa tinú tálá yìí ọ̀la ọ̀yẹ́ máa gbàwẹ̀. Kí ló kù tẹ́ fẹ́? Wọ́n ní wọ́n rí oṣù. Bàbá fẹ́ sọ masailu ìlmíyà pé ká sọ ìtìláfù àlùmọ̀tọ́lì Nàìjíríà, Saudi ọ̀tọ̀nú. Àwọn àfáàsì wọ́n ṣe fàǹfà lórí ẹ̀ pé ṣé tí wọ́n bá rí oṣù ní kọ́ńtìrì tí èsì kọ́ńtìrì wa sáà lè máwẹ̀ pẹ̀lú wọn, àbá lè máwẹ̀, sáà lè túnu pẹ̀lú wọn, pẹ̀lú àlè túnu. Èyí ń ní àwọn àfáà ó sà wága al-ijtihadat. Fàádìlà nas yàní fàádìlà ulama'u dalwahum fi bi'ri hazi al-mas'ala. Mas'alatu i'tibari matali al-ikhtilaf, ikhtilaf al-matali. Àwọn àfáà ṣe yapẹnu lórí yìí, ọ̀tọ̀ ní yìí. Àwọn àhàdísì oríṣiríṣi wá tí Muawiya wà Ṣáàmù, Ibn Abbas wà Madina. Àwọn ará Ṣáàmù láwọn ti àwọn sọdún lánàá. Ibn Abbas ní àwọn tí ì rí bí báyìí, kọ́ńtìrì méjì nu, èèyàn lè ṣe báwọn, èyí ò ní ọ̀tọ̀ nìyí nínú ìlú kan náà. Gbogbo ẹni tí ó bá tẹ̀ lọ́ba Sókótó ṣàkọ aṣọ àmìrà, ó yapa aláṣẹ ulul amri, ó yapa rẹ̀. Ulul amri àwọn ògùn ẹni jẹ́ bẹ́ẹ̀ sẹ́yìn àfa ni. Abu Hurairah láwọn ọlọ́lá ni, ó láwọn ọba ni. Ibn Abbas láwọn ọba ni. Àtàwọn míì náà kìbáru sọ̀hábà. Kí lẹ̀ ń wí, kí là ń wí? Ẹ wá múra, ẹ wá ń jó, ẹ wá ń jó, ẹ wá ń sọ pé ńgbà náà àwẹ̀ tẹ̀yìn kan lọ́dàjà, àwọn kan táwọn kan ní ọ̀dájú. Èyí tó lóun wálẹ̀ yìí tó ní kinní kan tó pera rẹ̀ mufti àbí kí ló pera rẹ̀ tó tí wọ́n lọ paróòsì, tí ń paróòsì fáwọn èèyàn. Gbogbo àwọn táwọn náà wá tán lọ ṣe umra ní Saudi, tán lọ ṣe umra, tí wọ́n wá délé padà tán lọ ṣe ìranù, gbogbo ìlọlọ́run òbí.
Wàsíìrì wa ń sọ pé irọ́ lẹ́sìn wa. Táwọn tani táwọn bàbá wa àtọ́ba lọ́rin lẹ́ ń pè pé irọ́ lẹ́sìn lẹ Yorùbá, torí ẹ kó wa pọ̀ ni. Tọ́rọ́ bá lọ́rin lẹ́ fi bẹ̀rẹ̀ rẹ̀, ẹ fi Mẹ́kà má tẹ̀lé àtàwọn ìjòyè wọn. Gbogbo olúlẹ́bù, gbogbo olúlẹ́bù kékeré mú. Ẹ wá wíta ìwé wọn àmúra ẹ bọ́ bá lọ́rin wọn ti kíní kan. Kí lẹ́yìn ń ṣe yìí àgbàlagbà? Kí lẹ́yìn tẹ́ ń ṣe yìí? Bẹ́ẹ̀ nìkan bá ti rọ́ọ̀bà lọ́rin fún ẹ̀yin lẹ́bẹ̀rẹ̀ rẹ̀. Èyí tẹ̀sí bẹ̀rẹ̀ yìí ní tí ọ̀dà ni, ohun tí ọ̀dà òun lẹ́bẹ̀rẹ̀ yìí tí wọ́n kọ sínú tán yín. Man kana, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, falyaqul khairan aw liyasmut. Mẹ́yọ̀ bá mọ tí ó wí lórí masala kan, liyasmut, kọ́ ya dákẹ́. Tẹ́wọ́ lọ́rin rú. Kíní kan ṣe báyìí, kò sí ẹnì kankan number one táyé ò fi dọ̀run pẹ̀lú gọlọ́n ilé Alimi ni. Ẹ wá ń dìbò, ẹ wá ń dìbò àwọn èèyàn níbi ẹ̀sìn Ọlọ́run. Ẹ̀ ń fa dọ́là èèyàn tó mú àṣẹ tànàbì tí ń fa ya, tó má ṣe Ọlọ́run tí ń fa ya. Bísímì ìdárátì kàtàkàtà gbogbo àwọn èèyàn ló lè máa bẹ̀rù àwọn lẹ́nìkan táwọn bẹ̀rù o. Lẹ́nì lórí ẹ̀sìn tọ́lọ́run yìí àkọ́ problem tèmi ní pẹ̀lú yín nù. Problem ẹ̀yọ̀ kan tí mo ní ni pé gbogbo tẹ́yìn bẹ̀rù èmi ò bẹ̀rù ẹ̀. Problem tí mo ní nù níbi ẹ̀sìn tọ́lọ́run yìí ń ò bẹ̀rù ẹ̀. Àwọn ò sì ní tẹ̀lé àwọn àfa àtiwá blindly. Èmi o personally kò sí ẹnì kankan tí tẹ̀lé blindly. Ntáwọn alájà àgbà kọ wa nù, ntáwọn ó sì máa lò tá a fi lọ bá alájà àgbà nù. Kíní kan nǹkan gbogbo àwọn ìmọ̀ tẹ́ ń wí yìí náà ẹ àwọn Lárúbáwá kíní kan múríyá kan náà ti ń kàdísì kan tí ò yé ànábì ní nánú ummatun ummiya lánà kutubu wà lánà ta ní ta ń kọ́ yín ní tukutu tẹ̀ tu, ta ń kọ́ yín gan lékéwò gan lẹ lọ, ta làwọn afáyàn gan, kílẹ̀ ń kọ́ ń bẹ̀ gan. Wọ́n wí ikú ẹnu wọn sì dùn nígbà tí wọ́n wí tán sọ̀rọ̀ dáadáa. Ẹ sọ afẹ́ ẹ̀yọ̀ kan tí mọ́sù lẹ̀ fún wa àtọ̀dún àwẹ̀ ẹ wà ní wọ́n ń hẹ́tì ẹnìkan ni wọ́n ń ṣe kí lè fẹ́ hẹ́tì lára yín, kí ló kàn wá nínú property yín, kí ló kàn wá bẹ́ẹ̀ ṣe ríire, kí ló kàn wá bẹ́ẹ̀ ṣe rí ibú, kí ló kàn wá kí n tiwa pẹ̀lú tí tẹ́wọ̀n lẹ́nìkan hẹ́tì ẹnìkan ẹ mọ́tẹ̀sán Ọlọ́run rú tọ́jọ́ kàn wá nìyẹn. Ẹ sì mọ́ dàlú lọrin rú tọ́ kàn wá nìyẹn. Bí yàn balẹ̀ bàbá yẹn jẹ́ kò sí tọ́ kàn wá, less concern. Balẹ̀ àfa rẹ̀ jẹ́ less concern. Àmọ́ Islam má bàjẹ́, wọ́n sì da ìlú ọrin rú tiwa nu. Gba ọmọ kan tó máa ń pèpè màá máa sọ lárúbáwá gbà tí wọ́n ní ṣùgbọ́n lẹ́nu. Àwọn kan bẹ́ẹ̀ tẹ́ pé ń bọ̀ wá bá yín tí ráyè tì ní. So ọba Ìlọrin ń pàṣẹ, ìyẹn pàṣẹ kásẹ̀ mọ́ ní kò sí sùtọ́n lókè. Ọba Ìlọrin, àwọn tí ìwá ní tẹ̀lé wọn kì í ṣe kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni nínú Ìlọrin gan. Gbogbo àwọn gbèríko Ìlọrin, gbèríko Ìlọrin táwa yìí gan mọ̀ tá a dàgbà bá nínú Ìlọrin gangan màkánà mẹ́mẹ́ náà. Bí àwọn bá fojú tí wọ́n gbọ́ àyà faman shahida minkumu shahara falyasumhu, ká fojú rí báyìí ní ká tó sọdún. Bí wọn bá ní ṣe wọn wá ní takò ọba Ìlọrin ta gbangba. Ntẹ́fì mọ̀ pé gbogbo àwọn tí wọ́n lọ ní afqahu minkum. Ẹ wá bọ́ síta gbangba, ẹ mọ̀ pàṣẹ nílùú tó lọ́ba tó níjòyè. Ẹ fẹ́ kán lé ọba pọ̀ lórí throne, ẹ lọ lé ọba Ìlọrin pọ̀ lórí throne. Ọba ẹgbẹ́ yìí tí ń wù yín nu, ẹ lọ lé wọn kúrò. Àṣẹ tí ń wù yín nu, ẹ lọ lé wọn kúrò. Àwọn wíta ìwé má sì rí létí ẹ̀ má bì kankan. Èmi ni ọba wí, èyí ń sọ̀rọ̀ bísímì Kamilu Abdul Karim Al-Adabi, òun ní fi ń sọ̀rọ̀. Má rí létí ẹ̀ má bì kan. Bọ́ bá sì létí ẹ̀ problem wa àtàwọn tó bá rí létí ẹ̀ má wọn nu problem rẹ nu àti wọn. Èmi ní ń sọ̀rọ̀, má wulẹ̀ rí létí ẹ̀. Anybody, kékeré ló jáde, àgbàlagbà ló jáde lórí ọ̀rọ̀ Ìlọrin, ń jáde fún tọ̀hún tán ni ìfẹ́ mọ irú tó yẹn tó jẹ́. Ẹ̀ àmọ́ kékeré lẹ́yìn máa fún lẹ́sì wọ́n tó bá jáde lórí ọ̀rọ̀ tí Alimi tọ́lọ́mọ bú ọba Ìlọrin, ẹ ṣe tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wàá mọ ta ní jẹ́ Kamil ni. Wọ́n sì máa pa àwọn ọ̀rọ̀ oríṣiríṣi gbogbo lọ́tẹ̀ nípa lẹ́ńkàlùkù nígbà táwọn èèyàn dákẹ́ díẹ̀ díẹ̀ lákàn ara ń fún yín díẹ̀ díẹ̀ tára máa ta yín o. Ọgọ́rùn-ún rẹ̀ ń bẹ lọ́dọ̀ wa. À ń bọ́ ba lọ́rin, à ń sọ pé ba lọ́rin wọn ti gbọ́n débi pé wọ́n ń àdá ìlà mo gbẹ́ ẹnu ni pẹ̀lú ẹnu yín ní fi ń wú ẹnu tẹ́ fi wú àfi kẹ́ bọ́ọ̀tà kẹ́ tọrọ apọ́lọ́jì lọ́rọ̀ gbogbo lọ́rin. Àwọn ADPU ń bọ́lẹ̀ wà IDBU, àwọn ẹgbẹ́ máṣára àbíkílẹ̀ ń pera yín, àwọn ṣùbánù àbíkíni, ńbọ̀lẹ́wà ọba lọ ni wọ́n ń bù yìí, ńbọ̀lẹ́wà o. Gbogbo ẹ̀yin gbéborùn tẹ́ ẹ máa gbéborùn káàkiri, ńbọ̀lẹ́ bó lẹ́sẹ̀ gbélé yìí náà, tẹ́ ẹ gbé débi àwọn tẹ́ ẹ máa gbé tọ̀hún lọ, bó lẹ́sẹ̀ gbélé yìí náà lọ. Allahumma sharrif bayta man sharrafa bayta alim, bayta Sheikh alim, wa azimuhu wa karrimuhu, wa man ahana hadha albayt Allahumma ahinhu. Ẹni bá fi àánú àbùkù kan lé ọba lọ́rin, Ọlọ́run ọbẹ̀ ọ pẹ̀lú àwọn ilé rẹ̀ mímọ́ òní àtàwọn tó fi bẹ̀ wá fi bẹ̀rẹ̀ Ọlọ́run bá yẹ yé ń tọ̀hún. Wọn ní ráwọn eléyìí, àwọn alábòsí gbogbo wọn àtúrà wọn jọ yóò ìkan bẹ náà nísìn, àwọn àgbò lọrin àbí kíná pera wọn, òun ọlọ́ wọ ẹ̀ yọ ọ̀ràn ju bí wọ́n ju bí tẹ́lẹ̀ wọn bí ewu ẹni kọ̀ àmà wọn jù sínú aṣọ báyìí yóò sọ bí ọwọ́ mi tún kúrú kò rẹ́ lẹ́yìn nísìn, yóò máa kálòlò stupid fellow. Wọn ní jáde lórí eléyìí ká tún gbọ́kànlá kan lóun dífẹ́ǹdì lọ nínú yín ẹ tí eléyìí ká dífẹ́ǹdì lọ látàná. Wọn làwọn dífẹ́ǹdì lọrin, àwọn ológogoro gbogbo kí lẹ́yìn dífẹ́ǹdì lára lọ nísìn, wọ́n bú ọba ẹnìkan jọba lọ ní lọ, ẹnìkan jọba lọ ní lọ, ológogoro. Ẹ máa ń sọ fún wa pé ibi tí wọ́n ti láwọn ti rósù, wọ́n ti jáde o, wọ́n láwọn rósù, wọ́n láwọn rósù. Sẹ́wàá padà wẹ́wàá kó ọ̀rọ̀ yín yàbẹ́ ní kó jẹ àbẹ́ ṣe gbáǹdì. Kíni kan kọ̀ríbù kò ṣe kí wọ́n ti wá pẹ̀lú kọ̀ríbù, kọ̀ríbù láláṣẹ wa ni, kọ̀ríbù jálàṣẹ àwọn kàdíríà ni, kí n ti wá pẹ̀lú ti kàríbù. Tọ́ ìrùbọ́jì ọjà láṣẹ àwọn tìjàníyà, kí n pẹ̀lú tiwa pẹ̀lú tiwọn. Aláṣẹ sultan Sokoto, Amírí Ìlọrin, àwọn aláṣẹ wa nìyẹn. À ń pariwo pé kinní kan ẹ bọ́ta, gbogbo ẹ̀yin tẹ̀ àtúmọ̀lá àwọn kékeré kan táwọn ti ń dọ́gbọ́n bú ọba lọ, ẹ bọ́ta yẹn, ẹ dára yín mọ̀. Gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin bàbá wa táfọ̀ àtàkùnlé dákọ̀ yín tẹ̀ ń jẹ́ IDPU tẹ̀ ẹ bá jáde lórí ọ̀rọ̀ yìí. Àwọn àmọ̀ bọ́yá development Ìlọrin gangan ló jẹ́ ìgan lógún àbó ńkọ́ àbẹ́yìn ṣe bias níbi tẹ́ ẹ wá ní. Wọ́n gbúdọ̀ jáde, Waziri Markaz Sheikh Adam Yahya Alifila, wọ́n gbúdọ̀ jáde láti tọrọ apọ́lọ́jù lọ́wọ́ ọba Ìlọrin àti Ìlọrin lápapọ̀. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, a máa wo ojú rẹ̀ ìran rẹ̀ a máa wo ni. Tán sọ fún yín nù ká ẹ ṣe súnà, súnà ní ọ̀nà ẹ lè rálù súnà kankan jáde. Kọ́lá yóò bá jàbá tá ṣe tóun, mọ́sẹ̀ ya wèrè tóun, bàbá jàbá táwọn mọ́sẹ̀ ya wèrè tóun, wọn tó bẹ̀ kán mọ́sọ̀ọ́dún lọ́la lánàá níjọ́ Sunday nígbà tí ọba Ìlọrin ti pàṣẹ. Lópin ìgbà tí bá sì ń bẹ lọ́ndà wọn. Ní gbọ́dọ̀ ya pé aláṣẹ nígbà ìzá níta nàbí ní pé ìzá àkámú ó ní fasma uwa àti u wàláwù umira aleikum abdun habashiyun mujadda. Kọ́dà kọ́ jẹ́rú ni wọ́n fi sọba léyìn lórí níbi kan tẹ́ ẹ bá ń lọ. Ismail gbogbo tó bá wí ni ẹ máa gbọ́ wá àti ìhù ẹ sì máa tẹ̀lé bisharti máa aqama fikum kitaballah. Tí wọ́n bá ti yapa àṣẹ Ọlọ́run, àṣẹ Ọlọ́run kí lọ́ba Ìlọrin yapa níbi ọ̀rọ̀ oṣù yàtọ̀ nù yìí. Àṣẹ Ọlọ́run kí lọ́ba Ìlọrin yapa. Ẹjá mọ̀. Ẹ wo bí tí ọba Ìlọrin tí wọ́n dàjẹ́sì ọ̀rọ̀ ànábìdé, wọ́n ti pè wọ́n. Àfàwọn sọ fún wa pé àwọn pe Dr. Múrílé ọba PA ọba Ìlọrin, wọ́n wá sọ pé àwọn ti gbọ́, àmọ́ kìí ṣe báwọn làwọn máa ànáùnsì kẹ́ẹ̀fì lè mọ̀ kán ṣiṣẹ́. Lágbájá lòun gbọ́, wọ́n tún dúró, wọ́n tún gbọ́ tẹlòmíì náà, wọ́n á kọ̀ǹsọ́ọ̀tì sultan ọba Ìlọrin dídí pàṣẹ. Kọ́dà kọjá Ìlọrin ni wọ́n ti rí, kò ní ọ̀yà máa kírun láyé ọba Ìlọrin níbẹ̀. Wọ́n wàá pe Sókótó tí ń jẹ́ tó nìyẹn. Wọ́n wàá pe Sókótó àti Rósù o. Sókótó ní ẹsẹ̀ ọba Sókótó ní ẹsẹ̀ wàá pàṣẹ, bàbá ọba Ìlọrin ẹsẹ̀ á gbé tiwọn jáde. Èyí tó ń pè ní Islam nìyí, èyí tó ń pè létò lélẹ́yìí. Yóò ẹ ti délẹ̀ ti bà lọ́rin jẹ́, ẹ̀ ń bàjẹ́ díẹ̀ díẹ̀ ni títí tẹ́ fi bàjẹ́ níbi tó dé yìí.
Ẹ tún wá ó tóbi lẹ́nu mi láti sọ fún yín pé ẹ tún wá ń parọ́ sà. Ẹ wá ń sọ pé báwọn Sáwúdí ṣe máa jáde nù tí wọ́n ní àwọn rọ́ṣù àwọn òrọ́ṣù mọ́. Mo challenge yín pẹ̀lú wọ́ọ̀dù tẹ̀ lónìí. Mo challenge yín kẹ́ ẹ mú bi tí ara Sáwúdí kan láti 2011 tẹ́ ẹ ti parọ́ mọ́ Sáwúdí. Mọ́kíwù asòdíyàtì rọ̀sìmíyà tí wọ́n ti sọ pé àwọn ṣàṣìṣe oṣù rí, ẹ mú jáde. Ẹ màwọn kìbárù tó ń darí ẹ̀sìn bẹ́ẹ̀ ni kí lè rò pé wọ́n láàkì tẹ̀lé pé wọ́n wọ́n bíi tí ni, ẹ rò pé wọ́n wá fẹ́ẹ̀mù bíi tí ni. Kí lọ́kàn wọn? Owó ń bẹ fún wọn dèdè bámú ni pẹ̀lú àwẹ̀ pẹ̀lú ọlá ni wọ́n ń jẹun, kò sí wàhálà kankan fún wọn. Wọ́n challenge yín àti anybody ibi tí sẹ́tà òde ti sọ pé àwọn ṣe mistake rí pẹ̀lú pé mọ́kíwù péjì Saudi tó jẹ́ official page wọn àti ẹnìkan tó jẹ́ pé wà náà àwọn kìbáru ayatil kìbáru nínú ayatu kí náà ń pè wọ́n aya kìbáru alulama Saudiya tí wọ́n jáde rí tí wọ́n sọ bóyá 2011 ni, bóyá 1990 kìnìkan ni, bóyá kìnìkan ni, ẹgbẹ́ jáde. Ẹ̀yin náà wọ́n bá wọn wí ẹ̀ ní verify khabar, ẹ sì mọ kí náà ń pè ní khabar, ẹ verify ẹ̀. Ẹ̀ náà wọ́n ń wí tatakawal ma yatakawal unas. Ibo ní mọ̀ lápẹ́ yín ibà àfa àgbàlẹ́sẹ̀kù ẹ̀ ń sọ̀rọ̀ sí Alimi pẹ̀lú àwọn tí ò ní mí nì nǹkan tani bá yín jà gan? Who are you people fighting with? Tani sọ pé òun ju ẹnìkan lọ, òun ju ẹnìkan ju ẹnìkan lọ níbi ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run? Tani sọ kọ́lọ́run ó tẹ́ ọkọ̀ gbogbo sẹ́wà ní kí ló kàn wá? Ẹ sì sọ di pátì àwa wíìnì ẹ̀yin wíìnì sí ẹ̀sìn Ọlọ́run ló di géèmù. Malakum ma kayfa tahkumun. Ẹ máa la àwọn irọ́ ẹ̀sìn lọ́pọ̀ nílẹ̀ Yorùbá, ẹ kọ́ ọba lọ́rin mọ́. So gbogbo ntọ́ba lọ́rin sìn látijọ́ yìí ẹ̀sìn irọ́ ni. Is that what you are saying? Ah, inna lillahi wa inna ilayhi raji'un. Ataitum bil ajab. Ẹ wá ń sọ bó ló ṣe dùn létí iná sẹ́yẹ tún kílẹ̀sì yẹn gbọ́sà kì í sàṣìgbọ́ torí pé àwọn bí tẹ́ ẹ ti ń jókòó ọ̀rọ̀ ni tẹ̀líwì hàn bàbá ní àmújáde ó tọ́nà mẹ́rin tá àmújáde fún yín bẹ́ẹ̀. Sọ́ba lọ́rin lélẹ́yìí, sọ́ba lọ́rin lélẹ́yìí, sọ́ba lọ́rin lélẹ́yìí. Ẹ ti sọ aṣáájú náà, èyí ti yọ̀ǹda lọ́rin o lẹ́gbẹ̀ẹ́ wá yọ̀ǹda lọ́rin lẹ́fì wá bàjẹ́ fáwọn tí wọ́n ti ṣiṣẹ́ lọ́rin bọ̀tá látàná àti jẹta. Bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Ẹ̀sìn já gbé ẹ̀sìn síbi táwọn tọ́lọ́run gbé sí, tànàbí gbé sí. Já ṣẹ̀sìn báwọn bàbá wa ti ṣe. Ìta bá rí tí wọ́n kù díẹ̀ kà tó ń bẹ̀, ẹjá wo tún ṣe. Tí wọ́n fi dá wọn lé kéwù lẹ̀ nánu, tí wọ́n fi kó náà fi rán kálukú lọlẹ̀ lárúbá nánu. Kò lọ́ mú ìdí ọ̀ táwọn ọba gbẹ́yọ́ kò lọ́ mú wá, kò wá ṣàlàyé ẹ̀ fáwọn bil adab ọ̀tán. A sì rọ gbogbo àwọn bàbá wa náà, a rọ̀ wọ́n ló kọ ẹ̀sìn tó ṣàpọ́nlé wọn. Bí ìbá ṣàṣì tí wọ́n gbé dání, wọ́n lè má lápọ́nlé tó báyìí láwùjọ. Ìlọrin ńlá pọ́nlé, Ìlọrin ń rí iyì nítorí ẹ̀sìn ni. Nǹkan kan ò pọ́n lọrin lé tó tayọ ẹ̀sìn. Àwọn tí wọ́n ń fẹ́ràn wa nítorí ẹ̀sìn ni. Kódà lómi tẹ́rọ pé ó hẹ́ẹ̀tì lọ́rin torí pé lọ́rin bó ní lọ́rin àṣẹ wa ń dì báyìí. Síbi gbogbo wa ẹ̀wọlé àwọn ilé alámọ̀ táwọn bàbá wa tí wọ́n gbé kó wa ẹ̀wọlé tí kálukú ń gbé. Ṣé bá ti bá a nu? Èyí ṣe tó yẹ pé ibi tá a wá jòkó síbi ẹ̀sìn láti jẹ ẹ̀ta náà la fẹ́ jòkó. Fi umuri duniyakum antum khubara, wa fi umuri din antum juhal. Arọ àwọn bàbá wa, òdodo ló fi Ìlọrin hàn lánàá. Gbogbo àwọn olódodo náà bí wọ́n bá súnmọ́ yín, ẹ gbà wọ́n láyè. Bí wọ́n súnmọ́ yín, ẹ ṣọ́ra yín mọ́ wọn. Kí Islam tún lè lòkè jù báyìí lọ. Súnà làwọn àgbàlagbà ń ṣe, kọ́dà èyí tí ò ṣe, èyí tí ò ṣe náà àwọn àgbàlagbà n ti ń ṣe nǹkan mọ̀ pé súnà kọ́ ẹ mọ̀ gbọ́. Kọ́ bàbá lọ́rin ṣe, kọ́ bàbá lọ́rin tún o, òun náà sì máa ní bá a gbé bá a rẹ bídí àṣetá nílẹ̀, bá a gbé súnà tànàbì ga. Súnà sì ní kátàlá sí ọba. Súnà náà ní kálukú wọn fẹ́ ṣe, kì í ṣe súnà àwọn jẹ́gbẹ̀jẹ̀gbẹ̀ là ń sọ o, kì í ṣe àwọn ẹran dáadáa là ń sọ o. Súnà tàwọn alájà àgbà, súnà tàwọn alájà àgbà òun là ń sọ. Èyí tí ọba lọ́ọ̀bínú kọ́ lọ́ọ̀bínú kú, súnà tàwọn bàbá òun.
Bí tá a bá rí bí ibi eléyìí wọ́n ṣe òkun tó ń bì ara àwọn àdìsí báyìí báyìí, àwọn bàbá lè mọ̀ rí, àwa fún wọn lẹ́skíùsì, àwa ṣe ń tiwa. Eléyìí àwọn bàbá wọn ń ṣe. Ànábì kọ́kọ́ wí báyìí, ó tún padà wí mi pé àwọn bàbá ọ̀rá ti ṣe léyìí ni, àwa ṣàlàyé ẹ̀ ọ̀tán. Kì í ṣe pé kákan máa lùlù káàkiri máa ṣe yánmọ̀yánmọ́ rédèrèdè játijàti jágbajàgba òun ni, kì í ṣe yín òun ni. Sọjá ká dúró bí gbogbo bí tá a bá rí i pé àwọn bàbá wa kù díẹ̀ kàtó, káwọ́ gbìyànjú láti pàbẹ̀ mọ́, ká fọbẹ̀ mọ́, ká túbẹ̀ ṣe, ká ṣàlàyé ẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ fáwọn èèyàn kó sì yé wọn. Bó bá sì dọ́dọ̀ tí náà ẹja rọ́jú àti tẹ̀lé. Kí ṣe nítorí tiwa, torí kó wá wa náà ni, torí àwọn ọmọ wa lọ́la. Ọlọ́run ọba ọba alekiola lábẹ́ bí asma'ihi alhusna wa sifatihi al'uliya wa afwalihi almutanawwi'ati almutajaddida an yazida sharafan, an yazida sharafa amirina amiri Ìlọrin wa ma jawaraha wa an yu'azzima dhalika albayt alladhi ussima منذ تأسيس هذه البلدة من عباد الأصنام ومن رجس الأصنام. Abẹ́lọ́wọ̀n ọba àlekíọ́lá tó ti sọ ilé Sheikh Alimi láti jẹ́ ẹ̀ta tí wọ́n ti dá alẹ́ dòní Ọlọ́run. Ó yàtọ̀ fún gbogbo ilé ọba ilẹ̀ Yorùbá lápapọ̀, kódà ó yàtọ̀ fún gbogbo ilé ọba ilẹ̀ Haúsá. Ọlọ́run kó bá ṣàlékún dáadáa ilé náà, kó má jẹ́ ilé náà parẹ́. Ma damati samawatu wal ard. Haza wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.